Ìmọ̀ràn mi sí ìwọ tó ṣì wà nílé ọkọ, bóyá tọkọ ẹ̀ ń ṣe pápápá, tó kàn ṣe díẹ̀díẹ̀, ṣùgbọ́n tí ò sí owó púpọ̀ lọ́wọ́, bóyá tó níṣẹ́ gidi lọ́wọ́, tó níṣẹ́ tó ń tọ́ṣe, tó ń tọ́yà ẹ̀, tí wọn náà ti rí rẹ pé o lè dá dúró, ó better kó má jẹ́ kí separation wà. Ó better kó má jẹ́ kí marriage ẹ̀ túká tí marriage ẹ̀ ò bá need láti túká, tí ò bá need láti filé ọkọ lẹ̀, bóyá kì í ṣe pọ́kọ́ nù ẹ̀, kì í ṣe pọ́kọ́ ní ẹ́ lára, bóyá àwọn nǹkan kéékèèké bí ó gbóbìnrin nǹkan kan, ìwọ dẹ̀ kẹ̀rẹ́ wà comfortable, olówó tó lè fi tọ́jú ọmọ, tó lè fi tọ́jú ara ẹ̀. Ó better kó má jẹ́ kí marriage ẹ̀ túká. Ó better kó má fi àyè separation lẹ̀. Ó better kó má fi àyè pé bóyá ó dágbé lẹ̀. Ẹ má jẹ́ kí n tàn yín, tóbìnrin bá ti ń dágbé, tó bá ti mọyì freedom, kò ní padà fẹ́ fẹ́ ọkọ mọ́. Àpọ̀lọpọ̀ àwọn obìnrin tó máa ń sunkún padà fẹ́ lọ fẹ́ ọkọ, iṣẹ́ ọwọ́ wọn ò kí ń tó wọn jẹ ni. Ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n máa ń fẹ́ lọ fẹ́ ọkọ nítorí pé kó bá wọn gbọ́ bùkátà lórí àwọn ọmọ ni. Tóbìnrin bá ti lọ kúrò nílé ọkọ, tó wà comfortable, tó rí rẹ pé kò sí nǹkan tó fẹ́ ṣe tó lè ṣe, àràkú láṣọ gbági, o lè má lè gbé. Tó bá ti lè tọ́ freedom yẹn wò, o lè má lè fẹ́ padà lọ sílé ọkọ mọ́. Everything tó bá ní boyfriend gan, tó bá ní partner, tó bá ṣọ́ra, o lè má lè choose, o lè má, tó bá ṣọ́ra, àwọn nǹkan tó máa gbà mọ́ra ordinarily tó bá wà nílé ọkọ, o lè má lè gbà lọ́wọ́ even partner tó bá ní. Wàá máa wò pé perfection ló máa fẹ́ máa wá in every man tó bá pàdé. Any man tó bá ti ṣe pé bí ó wà aggressive, àbó sọ̀rọ̀ jù, àbó ń ṣó gbogbo àwọn ìwà kan tí pé kíní, wàá máa wò pé wàhálà ẹ̀ pọ̀, ò ní fẹ́ lè bọ́kùnrin gbé mọ́. So ó better tó bá níṣẹ́ lọ́wọ́, tí wọ́n fúnra rẹ̀ ń wo rẹ̀ bí ọkùnrin, ó better kó má jẹ́ kí ilé ẹ̀ break, torí tí ilé bá ti break, ó lè wà difficult fún ẹ láti settle down. Ọkùnrin lè wà, ó lè wà difficult fún ẹ kọkùnrin tó satisfy ẹ. Ó lè àwọn nǹkan tó máa fẹ́ máa look out for nínú ọkùnrin, tí ó dẹ̀ tó yẹ pé most likely ó lè má lè get ẹ̀, tó máa look out for, tó máa fi pé yẹ kó look out for, wàá máa wá everything. You become a perfectionist. Àwọn nǹkan kan ló máa tó ń gbà tẹ́lẹ̀, o ò ní lè gbà mọ́ lọ́wọ́ ọkùnrin. Àwọn nǹkan tọkùnrin ṣe fún ẹ tẹ́lẹ̀ tó fi ń para, o ò ní lè gbà mọ́. So ó better tó bá ṣì wà nílé ọkọ, tó sì ní relationship ẹ intact, tó bá ní reason, tó bá ní cause láti break marriage ẹ, tó bá ní cause láti kúrò nínú ilé ọkọ, tó bá jẹ́ pé àwọn nǹkan kéékèèké kéékèèké ẹ, ó jókòó, ó dóbò míì, ó dóbò míì tí ò nà ẹ́, tẹ́yìn méjèèjì dẹ̀jọ́ ń manage, tẹ́jọ́ ń tọ́jú àwọn ọmọ yín, má wulẹ̀ kúrò, because tí obìnrin bá ti tọ́ freedom wò, ó máa wà difficult láti settle. Ó máa wá a perfect man. Tó o bá ṣọ́ra gan àti bá ọkùnrin gbé, ó máa le gan, ó máa le gan, because ọkùnrin, gbogbo àwọn pé ọkùnrin argue nǹkan, especially tó bá wòra ẹ̀, tó wò pé kò sí nǹkan tó fẹ́ ṣe tó lè dá ṣe. O ò ní ìdí ọkùnrin láti make any decision, o ò ní ìdí ọkùnrin láti ṣe nǹkan tó bá fẹ́ ṣe, o ò ní ìdí ọkùnrin láti, àfi tó bá pé ọkùnrin yẹn really ní very strong impact in your life. Even at that, wàá máa think twice. So ó better kó má jẹ́ kí marriage ẹ break. Whatever tó bá lè ṣe láti protect marriage ẹ, tó bá jẹ́ pé the type tó mọ̀ pé ó like home ni ẹ, tó bá ti lè lọ jẹ́ kí marriage ẹ break, tó ti ní freedom, tó dẹ̀ jẹ́ pé ó wà comfortable on your own, ó máa wà hard láti sọ pé o fẹ́ remarry àbò fẹ́ resettle. You be looking for nǹkan tó máa wá nínú ọkùnrin, o lè má rí. Tó bá ṣọ́ra gan, o lè má lè hold on, o lè má lè hold marriage mọ́, because you ò ní lè dúró, o ò ní lè, that freedom tó ní, tó ti fọkọ́lẹ̀ yẹn, that freedom ó wà very very difficult for you kéèyàn gba freedom yẹn lọ́wọ́ ẹ̀, because O máa fẹ́ sùn ní time tó fẹ́ sùn, o máa fẹ́ jí ní time tó fẹ́ jí. O ti taste wípé time tó fẹ́ jẹun ló fẹ́ jẹun. O ti taste pé o ní láti sóúnjẹ fẹ́yàn kankan. O ti taste pé nobody will ask you pé nbolo tí ń bọ̀, nbolo ń lọ. O ti taste wípé time tó bá fẹ́ jí ló fẹ́ jí, àfi pé tó bá fẹ́ lọ síbi iṣẹ́. O ti taste wípé ibi tó bá fẹ́ lọ ló fẹ́ lọ, ìgbà tó bá fẹ́ wọlé ló fẹ́ wọlé. That freedom, that freedom, ó máa wà hard fún ẹ. Kò wá sí tí o bá ṣọ́ra, kò sọ́kùnrin tó o lè rí tó lè dá lójú ẹ. Wàá, you always have a reason láti fi ọkùnrin lẹ̀ because of that freedom. Tọkùnrin kan bá fẹ́ hàmọ́ ẹ pé wá kíní kan kíní kan, wá wò pé kí ló ń ṣe lè. Tọkùnrin kan bá fẹ́ ṣe pé kíní kan, wá wò pé mi fẹ́ wàhálà. So ìwọ obìnrin, ó better tí o tó o bá ní cause láti fi ọkọ lẹ̀, jọ̀ọ́, nítorí Ọlọ́run, má fi ọkọ ẹ lẹ̀ o, má kúrò nílé ọkọ o, because the moment you have that freedom, ọkùnrin ò ní wù ẹ́ mọ́. Honestly, marriage ò ní wù ẹ́ mọ́. Even kí ọkùnrin yẹn kó máa kó tẹ́ owó sílẹ̀, kó máa tẹ̀ mọ́lẹ̀ nígbà míì gan, wàá fẹ́ wà on your own, kó náà wà on his own. That is tó bá ní owó lọ́wọ́ tá a rí rẹ̀ rí, àfi tó bá yẹ pé ó lè make life very very comfortable for you, tí wọ́n tó dẹ̀ máa fún ẹ nífẹ̀ẹ́, tá dẹ̀ ra fi ẹ́ lẹ̀ kó ṣe tiẹ̀, tí wàá dẹ̀ wà very comfortable. But tí ò bá sí yẹn, gbàgbé ẹ̀. Tí obìnrin bá ti tọ́ freedom yẹn wò, tí obìnrin bá ti tọ́ freedom wò, àwọn tó ṣẹ̀ jẹ́ ẹ̀, tó ṣẹ̀ fẹ́ lọ sílé ọkọ, tó ṣẹ̀ fẹ́ bímọ nǹkan kan, yeah, wọ́n lè ó lè máa jọ wọ́n lójú. But tí obìnrin bá ti tọ́ freedom wò, kò kí ń easy láti sọ pé bóyá òun fẹ́ fọkọ mi o. Honestly, kò kí ń easy. So ìwọ tó bá ṣì wà nílé ọkọ, mo fọlọ́wọ́n bàbẹ̀ ẹ, tó o bá ní cause láti fi ọkọ ẹ lẹ̀, má fi ọkọ ẹ lẹ̀. Kò ń ṣe pé bóyá kò kí ń pè obìnrin o tóbìnrin bá free o, bọ̀ ṣe mọ̀ pé nígbà míì tí èèyàn bá ti ń dàgbà, èèyàn máa need company and all of that, ẹ mọ̀. But obìnrin tí ọkùnrin tó bá obìnrin bá lọ fẹ́ nígbà yẹn, tọkùnrin yẹn ò bá wà capable, bí a kò ní owó gidi lọ́wọ́, obìnrin yẹn kàn wọ́n máa lò ní. Honestly, tí ò bá wà capable gidi, kó ní owó gidi lọ́wọ́, kó dẹ̀ níwà ọmọlúàbí gidi, ah, ẹ má jẹ́ kí n tàn yín, tóbìnrin bá ti tán freedom wò, kò easy láti stand ọkùnrin mọ́. Marriage ò tiẹ̀ ní wù mọ́. In fact, tó bá rẹ́ lòmíì tó ń ṣe marriage gan, á máa wò bí ìgbà tá a bá nípò ń lọ sílé ìyá ni. A máa wò pé kò tí eléyìí ò tí gbọ̀n, kò tí mọ scores. A máa wò pé because every time ló máa ro tiẹ̀ wípé, ah, òun náà ṣáà ti ṣerú eléyìí. A máa wò pé ó ń lọ sínú ìyá ni. So ó better tó bá ti mọ̀ wípé you are the type to love marriage, tó dẹ̀ wà okay, protect marriage ẹ̀, because the moment tó bá ti ní òmìnira, freedom, tó ti taste freedom, tó dẹ̀ lè wà on your own, ó máa hard fún ẹ láti lọ jókòó tọkùnrin kan mọ́ ọ́n. I'm telling you, àwọn tẹ́ bá rí tó bá ń sunkún marriage lẹ́yìn ọmọ mẹ́ta, ọmọ mẹ́rin, wàhálà ó ní ẹni tó máa bá wọn gbọ́ bùkátà náà wá. Ọlọ́run, obìnrin tí ò bá tóra ẹ̀, tí ò tó gbangba sùn lọ́yẹ́ fúnra ẹ̀, ló máa sunkún marriage after tó bá ti separate for a very long time, tó ti kúrò nínú marriage. Ẹni tó máa bá wọn gbọ́ bùkátà lọ ń wá. Irọ́ náà pa. Kò sí àdùn kankan tó fẹ́ lọ jẹ̀jẹ̀ níbẹ̀ láì jẹ́ wípé bóyá wọn ò níṣẹ́ lọ́wọ́, àbí wọn iṣẹ́ wọn ò tó wọ́n jẹ, àbáwọn gbogbo òwúra wọn bí ọkùnrin bẹ́ẹ̀. Tó bá rí pé o dúró déédéé fúnra ẹ̀, tó bá ti get freedom yẹn, gbàgbé ẹ̀, ò ní fẹ́ lọ mọ́. Marriage ò ní wù ẹ́ mọ́. So ó better, tó bá wà nínú marriage, hold on to your marriage. Má rò bóyá tó bá kúrò ń bẹ̀, àfi obìnrin tí ò bá ní láárí, tó jẹ́ pé kò lè live life ẹ̀ without a man in terms of, kò dẹ̀ sí nǹkan kan, owó, financial stability ni lọ́mọ máa wá pẹ̀lú ọkùnrin. Bẹ́ẹ̀ ọkùnrin tó bá wà fúnra rẹ̀, tóun fúnra rẹ̀ ní stability, marriage ò ní wù mọ́. Honestly, freedom yẹn, kò ní lè fi freedom yẹn lẹ̀ mọ́. Bẹ́ẹ̀ obìnrin tó jẹ́ wípé ó ń wá nǹkan lọ́wọ́ ọkùnrin, bíyá tó rọ́kùnrin tó lówó, tó lówó gan-an, tó ní owó gidi, tó bá lọ síbẹ̀, olè ló lọ jà.
Torí tó bá ti taste freedom yẹn, gbàgbé ẹ̀. Ẹ̀yin tẹ́ wà nílé ọkọ, tẹ́ bá ní cause láti fi marriage yín lẹ̀, ẹ má filẹ̀ o, because tẹ́ bá ti separate, kò ní wù yín mọ́ o. Shabarikolo.com. Ire o, ẹ káàárọ̀.